Na, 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 na. Yorùbá dìde, ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kóńgó dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí yé kí ìgbà yẹ wá, kára tù wá lára o, ẹ fọwọ́ sí àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Óyá óyá, àkókò lọ bá gbẹ́dúgbẹ́dú, àwa la lọ́rọ̀, àwa la lówó, ọmọ Odùduwà, ẹ jẹ́ ká dìde, ká dìde fúnlẹ̀ wa o, ká dìde fọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ egungun, ọmọ aláṣọ tí wọ́n wà kísà yé, ọmọ Yorùbá, ẹ dìde o, kájà fúnlẹ̀ wa, kẹrù dòmìnira, ẹ fọwọ́ sí kí Yorùbá dá dúró, kóńkó dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí yé kí ìgbà yẹ wá, kára tù wá lára o, ẹ fọwọ́ sí àkókò tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Ṣèbí tọmọdé bá tó lọ́kọ, ó yẹ kó lọ́kọ ni. Tọmọdé bá tó ládàá, ní o.
ó yẹ ká fún
This is time for us to stand. Yorùbá land, ẹ má sùn wá. Kájùmọ̀ pé ilẹ̀ wa ni. Kájùmọ̀ pé iṣẹ́ wa ni o. Ẹ jẹ́ ká dìde ká jà fómìnira wa. Yorùbá ronú o. Yorùbá ronú o. Ẹ jẹ́ ká jà fómìnira wa. Kí iṣẹ́ lè wà fáwọn ọmọ wa. Kóhun gbogbo kó lè dẹ̀ wá lọ́rùn o. Ẹ fọwọ́ sí
Kí Yorùbá dá dúró.
Gbogbo dẹ̀ wá lọ́rùn, ẹ fọwọ́ sí Odùduwà dá dúró, ká lè dòmìnira, ẹ fọwọ́ sí. Yé kí ìgbà yẹ wá, kára tù wá lára o, ẹ fọwọ́ sí. A gbogbo tó lè kókó kó lè dẹ̀rọ̀, ẹ fọwọ́ sí. Ẹ fọwọ́ sí. Yé mo pe ẹ̀yin òòṣà ẹ̀ǹdẹ́. Ifá ẹ̀là Ọbàtálá, Ọ̀rúnmìlà, Odùduwà, Ṣàngó, Ọbalúayé, Èṣù, Ìyábẹ̀tà, Ọlọ́mọ, Onílẹ̀, Iyemọja, Ọ̀ṣun, Ọ̀yà, Ajé, Olókun, Yewa, Ayao, Ọba, Ọtí, ẹ dìde, a ti ṣe tán.
Welcome on board. Wọ́n ti ṣe tán
fómìnira.
Welcome on board, welcome on board. Ẹ káalẹ́ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káalẹ́. Mo máa bára lé ẹ̀yin tẹ́ wà lójú ẹ lórí wọlé. Ẹ̀yin máa tàn wọ́n. Welcome on board, welcome on board. Ẹ̀yin máa tàn wá. Freedom, freedom. We need a freedom. Welcome on board, welcome on board. We need a freedom. We need a freedom. Yoruba nation is our main freedom. Àwọn tó ṣiṣẹ́ wọn mọ̀ nínú. Nation, ẹ jẹ́ ká jí gìrì. Welcome on board, welcome on board. Ẹ máa bá mi share ẹ̀bẹ̀ yín wọlé yẹn. We want to talk about creativity lálẹ́. Ẹ ká tó wọnú program lọ, ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́run ọba. Elédùmarè, ìbà rẹ o, ọba tó dá ayé, ẹ jẹ́ n pa freedom wa. We need a freedom in all ramification of life. Ọlọ́run á tú gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọlúwàbí, Ọlọ́run á tú gbogbo wa sílẹ̀ nínú wàhálà Nàìjíríà.
Ká tó wọnú agbami ètò lọ, lẹ́ẹ̀kan sí mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kálẹ́, ẹ kúrọ̀lẹ́, gbogbo ibikíbi tẹ bá ti ń wò mí. Ẹ ṣé, adúpẹ́. Wíwá tẹ wá bí ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Wíwá bí yín, ẹ máa rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, adúpẹ́, a gbé yín ga ní wákàtí. Elédùmarè, ìbà yín, ọba tó dá ayé, tó dá ọ̀run. Mo wá fi gbogbo àwọn èèyàn mi báyìí, mo fi wọ́n lé yín lọ́wọ́. Ẹ wá ṣaládé ààbò lórí wọn. Adúpẹ́ ààbò yín láti ọjọ́ dé ọjọ́, láti oṣù dé oṣù, láti ìgbà dé ìgbà. Adúpẹ́ pé ẹ ìjáde wa, ìwọlé wa, ẹ ń ṣaládé ààbò lórí wa. Gbogbo àwọn èèyàn mi wọ̀nyí àtàwọn tó máa wo program mi later, torí ìfẹ́ náà ní sí mi, time gan tán fi ń wò, owó ni tán bá gbé fún mi gan, mo lè má torí ẹ̀ níyì tó tó báyìí. Ọlọ́run wá ṣèyanu nínú ayé wọn. Gbogbo ibi tí bàtà ti ń ta orí kan kọ̀ọ̀kan wọn lẹ́sẹ̀, wá bá mi bomi ìtura sí. Ọlọ́run, jẹ́ kí wọ́n ní ẹ̀rí ayọ̀, jẹ́ kí wọ́n ní ẹ̀rí tó péye. Àwa nígbàgbọ́ pé ẹ ti gbọ́. Ògo ní fẹ́lẹ́dùmarè lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Topic tí mo gbé wá rọ̀lẹ́ òun ni ká máa allow creativity. Kí ni nǹkan tá à ń pè ní creativity? Ẹ má bínú, ẹ mọ̀ pé màá máa explain ní Yorùbá, but màá máa try láti máa ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kí ni nǹkan tá à ń pè ní creativity? Kí ni reason tá fi need creativity? Kí ni creativity? Kí ló ní ṣe pẹ̀lú Yorùbá Nation tá à ń jà fún? Nítorí pé kí ni ìjàngbara la gbé dání. Kí ni creativity? Kí ló ní ṣe pẹ̀lú ẹ̀? Gbogbo ẹ̀ la máa sọ̀rọ̀ nírọ̀lẹ́, lálẹ́ ìrádà, nítorí pé kí ni, ó wà very very important and essential. Creativity òun ni ó máa allow tendency láti regenerate. Creativity bí kéèyàn tún nǹkan ṣe, kéèyàn rí, mi mọ̀ mi ṣe máa sọ Yorùbá yẹn. Bóyá a ní colour kan, a wá fẹ́, a fẹ́ make colour yẹn kó wá colourful. We now add a colourful things, we recreate. The word creativity comes out of creation. Ó wá out of creation. Brother Òjó, ẹ ṣé, mo dúpẹ́ kú gbogbo ìgbà. Bàbá mi Òṣìjọ́ Babátúndé, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí yín, mo appreciate yín gan. So mo ń ṣàlàyé lọ, mo ní creativity came from the word creation, and it is defined as a tendency to regenerate or to recognize ideas alternative that it may be useful for solving problem. Bóyá colour kan tí èèyàn fi ṣe nǹkan kan, colour yẹn kò wá colourful enough, we make it look creative. A máa tún ṣe, a máa ṣe lẹ́ṣọ̀ọ́. Mo wá béèrè, mo ní kí ni nǹkan tí creativity, kí ló ní ṣe pẹ̀lú Yorùbá Nation wa? Mo sì ń bọ̀ lórí ẹ̀. Mo ní creativity sometimes, even with communicating with others gan, creativity ó matter gan, ó matter most gan. Creativity ó dẹ̀ ní characteristic oríṣiríṣi. Ó wà characterized by the ability láti perceive àwọn nǹkan tó jẹ́ tuntun. Ṣé mọ̀, gbogbo wa ti ń pariwo Yorùbá Nation now, we want Yorùbá Nation. Àti wá bí a ti wá ṣàlàyé kí ni ìtumọ̀ Yorùbá Nation now. Yorùbá Nation is a slogan. Àti ní what is it called, our own map tó jẹ́ blue, green and white. Màmá mi Bọ́lá Ajíbádé, ẹ káàbọ̀ sórí ètò. So kí ló dé ta fi máa allow creativity nínú struggle wa? One, our presentation ó gbọ́dọ̀ wà creativity. It has to do with creative. A gbọ́dọ̀ recreate bá ṣe ń present matter. Gbogbo wa ti rí nísìn pé ìjọba Nàìjíríà, ìjọba mùjẹ̀mùjẹ̀, they will go to any length, because what happened ní New York, ṣe ní lamẹ́ríkà fún UN program, paying people pé kọ́ máa wá claim pé Nàìjíríà ni wọ́n. Màámi Ìyálájẹ́ Espanyol, ẹ káàbọ̀. Mọ́mí Ọmọlára Àtúnṣe, ẹ kújọ́ mẹ́ta, ẹ káàbọ̀. Bàbá mi Bashiru, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Kọ́ máa sanwó fún àwọn àjòjì tí wọn kì í ṣọmọ Yorùbá rárá, tí wọn ò gbọ́ Yorùbá, tí wọn ò dé Nàìjíríà rí, pé kí wọ́n máa wá protest against protest agitation Yorùbá Nation. Ẹ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa fídíò yẹn, èmi ò ń tún fídíò play because it will take time. Gbogbo videos yẹn ló ti go viral, wọ́n play ẹ̀ lórí àwọn Àwọn shows kan, then ó wà lórí Facebook kákàkiri. Ẹ ti rí i pé ìjọba mùjẹmùjẹ, ìjọba yẹn, they will go to any length láti má jẹ́ kí agitation wa yìí kó come to realization. Kí wàá ní nǹkan tá a máa ṣe? We need to allow creativity nínú agitation wa. What we want is our own nation. Àwọn ò bájọba Buhari jà, àwọn ò bá Nàìjíríà lẹ́jọ́. We just want our own nation. How do we want our nation? We said we want it by referendum. We want UN láti come into our aid, kọ́ wá sọ sí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. We saw many videos, many photos, the killings. Even recently, nísinsìnyí, few minutes ago, wọ́n àwọn kí lorúkọ ẹ̀, wọ́n náwọn ṣe mistake pa àwọn civilian, wọ́n ṣe mistake bomb civilian. This is the second or the third time tó máa náà ṣe mistake bomb civilian, but this happened in Borno ní ìrọ̀lẹ́ yìí, nírọ̀lẹ́ yìí, nírọ̀lẹ́ yìí, because mo ń follow wọn back to back ni. I am following them back to back. Nírọ̀lẹ́ yìí, onírọ̀lẹ́ yìí, òun ni wọ́n ṣe mistake bomb civilian, and this is the third time they are making such a silly mistake. Meanwhile, they are killing the civilian indirectly. Reason yẹn tó yẹ pé ọ̀nà míì a gbúdọ̀ wà creative. We have ọ̀nà wo la tún fẹ́ gbé gbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí? Ọ̀nà wo la tún fẹ́ gbé gbà to find hidden patterns, gbogbo àwọn nǹkan tó ti sá pamọ́, àwọn àṣírí tó fìpò bò, àwọn àṣírí tí ò bò, àwọn àṣírí tọ́lọ́run ò bá wọn bò tí wọ́n ń bò? We need to make connections between unrelated and to generate. This is the present time láti make connections. This is the time láti gbúdọ̀ ṣe kíni, láti generate ọ̀nà tá a máa fi gba Yorùbá Nation, because time is no longer with us. Kò sí time púpọ̀ mọ́, because the way táwọn people ṣe tán ṣe ń gbé ìgbésẹ̀ wọn, ó ṣe kinní gan, but Ọlọ́run ò bò wọ́n láṣìírí, nítorí pé Ọlọ́run is against that nation. Láti 2014 òun ni Nàìjíríà ti expire, and God is against it. Gbogbo àṣírí wọn ó wá ń tú. Ẹ má bínú jàre, call wọlé. So gbogbo àṣírí wọn wá ń tú ní gbogbo ọ̀nà. So many things have been happening látàárọ̀ tí mo ti wà lórí page news yẹn. So many informations have been coming in here and there, back to back. So we must wake up from our slumber. Kí ni importance creativity ta sọ? Mo ní creativity is characterized by ability to perceive the world in a new way. Ká perceive our own nation in another dimension, in a new way. Nǹkan tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation nìyẹn, and we need to make connections. This is the best time for us láti bẹ̀rẹ̀ sí ní make connections between unrelated and to generate, ká lè regenerate àwọn nǹkan tó necessary fún wa, àwọn the most important things tó yẹ ká ṣe, because enough of arguing, enough of what is it called, regrouping, grouping, regrouping, grouping and regrouping. Enough of that. This is the best time for us láti tètè ṣe kíni, láti tètè gbé ìgbésẹ̀, because the more we take steps, làwọn náà ń take higher step. Even they are so mean concerning our agitation. Why will some people are being listed terrorists? Meanwhile, those that are killing daily, they are not terrorists. Bàbá mi Abiodun Abe, ẹ káàbọ̀ sórí ètò. God bless you, sir. Everyday làwọn terrorists ń pààyàn, everyday ni àwọn kidnappers ń kidnap. Mo sọ níjọ́ ẹ ní Thursday program pé wọ́n kidnap obìnrin kan àti ọmọ. Wọ́n sọ pé tí obìnrin yẹn bá kú sọ́dọ̀ àwọn, àwọn máa gba ransom káwọn tó release ọmọ. Tí ọmọ bá kú sọ́dọ̀ wọn, wọ́n máa gba ransom kó tó release ẹ̀. Another thing happen, wọ́n tún wọ inú ilé, wọ́n lọ gbé ọkọ àti ọmọ nínú ilé wọn. Things are happening every day. Reason nìyẹn tá gbọ́dọ̀ ṣe dìde nílẹ̀, tá gbọ́dọ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀. We need to allow creativity. Ní ìsìn, gbogbo nǹkan tá a bá ń ṣe báyìí, ẹ jẹ́ ká máa wà creativity about it. Ẹ ṣé gan ni bàbá mi, because creativity ó wà very important. What are the importance of creativity? Number one, ó máa allow wa láti rí, it allows us to view and solve problem more openly and innovation. Bàbá mi Thierry ọmọ Àlàdé, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. We will be able to solve problem because sometimes àwọn tó bá rí topic, people will like, irú topic wo lélẹ̀, creativity, kí ló ní ṣe pẹ̀lú Yorùbá Nation? Ó ní a lot of things ní ṣe pẹ̀lú Yorùbá agitation wa. Ó ní so many things sí pẹ̀lú Yorùbá agitation wa. Ó ní so many things. Number one, a máa make different research, ká mọ irú èèyàn tá jẹ́, ká mọ bí ta ti wá, orúkọ tá máa jẹ́. Then we allow creativity because ó máa help wa láti grow and ó máa fún wa ní factors for growth and struggle and business. So we need to allow creativity in every department or every area concerning this struggle. Mo ní number one pé creativity allows us to view and solve problems among us. Daddy Kim, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò. Problems among us more openly and with innovation, different type of innovation ó máa come in. Irú tó ń sọ pé group kan ò lè lead, group kan ò lè lead, kí everybody kan mú iṣẹ́, kí kálukú mú iṣẹ́, káwọn tó máa di administrative mú kán dì í mú, àwọn tó máa di security mú kán dì í mú. That is why we must allow creativity. Another one ni creativity ó máa open mind. Ṣé mo, many of us will have so many things on our mind tó yẹ pé a ní sọ bọ́ta because we don't have the opportunity. Àwọn ẹlòmíì máa ní àmọ́ ní nǹkan tí mo fẹ́ sọ, but bàbá professor ni mo fẹ́ sọ fún, but professor àárí wọn bá sọ̀rọ̀. But when we allow creativity, we can say whatever we have openly in our mind, but to people that will listen to us, that tó bá listen sáwọn nǹkan tá a sọ yẹn, and they will act on it, lórí ẹ̀, they will take action concerning it. Màmí Ọmọnìyí, ẹ kalẹ́ màmú orí yín, ẹ kújọ́ mẹ́ta. So another thing ni pé a society that has lost taking with creativity is an imprisoned society. Kí ni nǹkan tá lack ní Nàìjíríà? Creativity ló ní a lack, most especially nílẹ̀ Oòduà, nílẹ̀ káàárọ̀ àjíire. Creativity la lack. Ó dàbí program tí ẹ̀jẹ̀ mi ṣe níjẹta, ṣèjẹta báná ni pé no, ní last week ni wípé kí wọ́n máa tún àwọn bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan àṣà wa, wọ́n máa tún ṣe. The only thing tẹ́mi rí pé ó nídìí ni creativity. Mi ò rí pé ó nídìí then neatness ó tán. Èmi ò rí àwọn nǹkan tó ṣe kinní lọ títí ń bẹ̀. Another thing is we must not be in prison. Ìlú tí ò bá ti ní creativity kò lè, ó máa wà in prison ni. Any society tí creativity bá ti sọnù nínú ẹ̀, ó máa wà in prison ni. Kò sí nǹkan tó máa ṣe tó máa láṣeyọrí. Ó dàbí kí lorúkọ ẹ̀ tán ṣe fóònù. Ìgbà tí fóònù dé, àwọn kan bẹ̀rẹ̀ sí ní ṣe case fóònù oríṣiríṣi. Ìgbà tó yá, wọ́n sọ di oní toy, wọ́n sọ di oríṣiríṣi. It is part of creativity. Kí ni à ń fi time wa ṣe? How are we creative? Are we creative enough concerning this Yorùbá agitation? Ṣé a kàn ń lọ lójú kan ni? Ṣé àwọ̀ ẹ̀gbẹ́, àwọ̀ ọ̀tún, àwọ̀ àwọn nǹkan tá a tún lè ṣe that will make it more creative than the way it was? Look at our beautiful flag. Ẹ wo bó ṣe ṣe. So look at what happened ní kí lorúkọ ẹ, New York. The protest, ńṣe ló dàbí pé ó ti ń lọlẹ̀, ó ti ń lọlẹ̀. They took another style concerning the protest, and it was well a job well done. I give kudos to every of our daddies, mummies tí wọ́n take part nínú ẹ̀. Àwọn náà, àwọn tó ń ráyè tán busy náà, we appreciate them because àwọn èèyàn míì, bóyá by ọ̀rọ̀, bóyá by àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé underground, wọ́n take part. We appreciate each and every one of them. And tá a bá ń sọ̀rọ̀ nípa importance creativity, ẹ má jẹ́ ká gbàgbé pé creativity ó ní component. Component ẹ̀ ní expertise. Mo máa ń sọ, máa ní there is no man that is an island nílé ayé. Kí nìdí? Kò sẹ́ni tó mọ gbogbo nǹkan tán, kò dẹ̀ sẹ́ni tó ní gbogbo nǹkan tán, kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán.
Everybody ló máa ṣe kí ni, ló máa ní ibi tó ní but ẹ̀ sí, and but is inevitable. But is inevitable nílé ayé. Èèyàn tó bá sọ pé òun lè éviter, òun lè, mi mọ bóyá ń sọ ní English, bóyá French ní éviter but, mo ò tí rò ní tọ̀hún, because there is no perfect human being. So gbogbo nǹkan láyé yìí, a gbọ́dọ̀ máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. Ṣe rí, nígbà míì people will antagonize you. You have to see in that bọ́n ṣe antagonize yẹn, àwọn ọ̀rọ̀ tán bá sọ, èmi máa ń wá mistake tèmi ṣe nú ẹ̀ tó fi jẹ́ kán antagonize mi yẹn, and I will try as much as I can láti correct ẹ̀. Máa ṣe good correction fún by so that by the next kíní tó bá máa rí báyìí, àwọn gan máa tún wá love ẹ̀ pé ó dàbí pé ó gbọ́ correction, ọ̀rọ̀ tá a sọ yẹn, ó ṣàtúnṣe. So people will have interest. A ní máa fi bínú, because sometimes many of us a máa ń bínú nítorí pé wọ́n correct wa or wọ́n antagonize wa. One thing I want to tell us, most especially we agitators, àwọn tó wà nínú ilé, àwọn tó wà nínú ìlú, àwọn díẹ̀ náà máa ń kún ará ìta láti gba ìlú. Kò ń ṣe àwọn tó wà nínú ilé ló máa gba ìlú, nítorí pé ìlú tí wọ́n ti gag everybody ni. Ẹ wo àwọn èèyàn protest lẹ́ni ní Abuja, eight people were being killed lẹ́ni nìkan ṣoṣo. Remember what happened to our youth that they were being killed last year, October 20. Another thing, another one tún ti ṣẹlẹ̀ lẹ́ni, eight people were being killed nítorí pé àwọn èèyàn come out for protest. Kò ìlú tí everybody ò ti ní right ni. Sometimes táwọn èèyàn bá ń blame, I need you don't have to blame them. Situation tí wọ́n wà ní. So there are components tó support creative. Mo ti sọ number one, mo ní expertise, being expert in whatever you do, but kò sí ẹni tó expert láyé, èèyàn máa ń work towards it ni. Another thing ni imaginative thinking about skill. Skill wo ni wọ́n ní? Skill wo lèmi ní? Kò sẹ́nì kankan tí ò ní skill tó carry. Everybody ló ní skill tó carry, and báwo la ṣe ń lo skill yẹn sí? Ṣé à ń lò ó fún moving forward struggle wa, or à ń lò ó fún personal kíní wa against this struggle? A lot of people, they are in this struggle for their own personal benefit, and wọ́n dẹ̀ fi use ẹ̀ láti affect the struggle yìí. So we should be careful sometimes and how to use our skill. We should use it wisely. When we are supporting our struggle, we should concentrate on it, and we should not allow, even mo máa ń sọ, màá ní after Facebook, everybody have life. After struggle, gbogbo wa la ní personal life wa. So a lè jẹ́ kí ìkankan kó affect ìkankan, but kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, èèyàn tó bá gbé struggle dání, ó máa máa affect personal life ẹ̀ díẹ̀díẹ̀, but because the love you have for your people kò ní jẹ́ kéèyàn stop, èèyàn máa continue ni. Normally, ẹ má bínú gbogbo ẹ̀yin èèyàn mi, Daddy Aládé ẹ̀ Thierry, ẹ má bínú, màámi, gbogbo yín, ẹ má bínú, because mo máa ń ṣe program mi earlier than this, but because láti ìrọ̀lẹ́ láti wà nínú meeting. Bàbá mi Adékìlẹ́kùn, èjìrì ará ìṣokùn, ẹ̀dùn gbalaja lórí igi ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣẹtiri mo a wà nínú meeting ní àṣẹṣe tán ni mo ní kí n sáré ṣe program. So because Saturday me, I was unable to come out, torí ẹ̀ mo ṣe ní, and then Sunday, mo kàn fi Sunday yẹn sùn bí baby ni. Another thing is motivation. Mo rí pé ó ti ń sú àwọn èèyàn wa. Like I used to tell my daughter, mani, when you are being tired, when you are getting tired, tó bá ti ń sú yín, believe that pé ẹ ti wà ní end of tunnel, light has come. So we shouldn't be tired, we should be motivated. We need to start motivating each other. We need to start encouraging each other. Another thing is our venture some personality. Ẹ má jẹ́ kí personality wa kó affect nǹkan tá a gbé dání.
Ẹ má jẹ́ kí personality àwọn tó wà around wa, ẹ má jẹ́ kó affect nǹkan tá a gbé dání. Reason ni pé Yorùbá ti wà lóko ẹrú for the past 100 years, and this is the only opportunity tá a lè fi yọra wa jáde kúrò lóko ẹrú. Ẹ lè imagine, ìgbà tá a ṣe research, wọ́n ní àwọn Fúlàní, àwọn Haúsá rather, ni wọ́n sọ èdè Yorùbá yẹn. Wọ́n ní Yẹ̀ríbà ni, according to what they were said nínú group kan tí mo wà lénìí. Later, ẹnìkan wá sọ pé rárá, pé àwọn òyìnbó ló sọ ní Yorùbá, pé nítorí pé ìgbà tí wọ́n wá bá Aláàfin Ọ̀yọ́, old Aláàfin Ọ̀yọ́ gbà yẹn, pé kán wá lọ support wọn láti ja ogun war against Hitler, pé wá sọ pé yóò rúbọ o, yóò rúbọ kó tó lọ o, yóò rúbọ kó tó lọ o, pé nǹkan tó ń ṣe sán Yorùbá. But we are not too sure, ṣé a máa máa ṣì jẹ́ Yorùbá lọ ni, or we are going to change that name? I am not here to decide that. I only came, I brought that information nítorí pé èmi gan ò tí rí answer to it. We should all look for answer to it, because the only thing ta fẹ́ òun ni new nation wa. Even Bible sọ pé there will be a new nation. It has been said. It is a pronouncement, it is a proclamation. So a gbọ́dọ̀ gbà ní gbogbo iṣẹ́ tá a bá lè ṣe, gbogbo ìgbésẹ̀ tá a bá lè gbé, òun ni. Ẹ jẹ́ ká motivate ara wa, ẹ jẹ́ ká encourage ara wa, ẹ jẹ́ ká allow creativity inú ẹ̀. Àwọn nǹkan tẹ́ bá tún bí irú daddy kan sìn, he gave me one idea last weekend. Mi ì tí ì sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí pé mo máa ṣe program pẹ̀lú ẹ̀ ni. How to save, most especially àwọn tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ẹ má bínú, ilẹ̀ káàárọ̀ oòjíire, bí wọ́n ṣe lè gbé tòmátò tó máa save ẹ̀, tó lè wà nínú ilé fọ́dún kan láì jẹ́ wípé wọ́n lò ó, tán lè fi gbé pamọ́. Mi, ẹ má bínú Yorùbá yẹn, tán lè tọ́jú ẹ̀ pamọ́. Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ ni mo máa wá ṣàlàyé. Another thing ni pé a creative environment that support refine recreative ideas. We need an environment tá máa wà recreative. Kí ni reason tá ṣe fẹ́ Yorùbá nation gangan gangan? We want to be creative because location 419, creative ti sọnù ń bẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ prison fáwọn èèyàn. That is the reason why you see people running every day out of that country. Number one, wọ́n allow creativity. Ìlú tí kò síná, how can you create things? How do you want creative to stand nínú ìlú tí kò síná? Number two, ìlú yẹn ò ní security. Àwọn nǹkan míì wà tẹ́ máa ṣe báyìí tó yẹ pé ìta lẹ máa tó gbogbo ẹ̀ sí. Before you wake up in the morning, wọ́n ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́. Another thing ni pé ìlú yẹn ò ní health care system tó dáa. So how do people live? How do people, báwo làwọn èèyàn ṣe máa wà creative? Gbogbo àwọn nǹkan kéékèèké tó lè help ìlú láti wà creative, gbogbo àwọn nǹkan yẹn ò work. They are not working. Practically nothing is working in that country. Tẹ́ bá gbé owó owó ńlá, tẹ́ bá gbé dénú ìlú yẹn, at the end of the day, ẹlòmíì máa ń jẹ gbèsè kúrò ńbẹ̀ ni pé you want to set up a business. Which irú business wo lẹ fẹ́ set up? Ẹ wo lady kan tó travel lọlé ní last month, no, this month náà ní 3 weeks ló lóun fẹ́ lò, kò lò 2 weeks, ó kàn ṣubú lulẹ̀ ni, ó dẹ̀ pass away just like that. Ó lọ holiday nílé. Ìgbà tó tọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe investigation, wọ́n ní the air tó ń breathing is not good for her health. We need a creative environment. Okay, for example, àwọn Fúlàní wọ́n dìde, wọ́n ní àwọn tí unless tí àwọn governor tán bá ti fi lè cancel VAT issue nìkan ni àwọn máa wá ronú sí bóyá wọ́n máa allow presidency ní south. Ẹ lè imagine, we have how many regions? Why tó fi jẹ́ region ẹyọ kan ló máa decide fún wa? Why tó fi jẹ́ pé àwọn àjòjì tó yẹ pé wọ́n ò ṣe ọmọ Nàìjíríà, they are not Nigerians. Fúlàní ò kì í ṣe Nigerians, but wọ́n penetrating through the Hausas.
Now they've become the master sí onílé lórí. Àwọn onílé wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn governors Yorùbá, àwọn governor South West nsìn àti South East, they now came together. Àṣebówó ìlú yìí òun lẹ́yìn ná lọ́dọ̀ yín náà, ó dé jẹ́ kí kálukú máa náwó ẹ̀ fúnra rẹ̀. Kí ló dé tó tún wá gbógun tì wọ́n? Wọ́n tún láwọn ṣe meeting lánàá, Northern Forum. He came out yesterday, he was lying bitterly. Brother Deji mórí yẹn kúrọ̀lẹ́ sà. He was lying bitterly pé ẹ àwọn ni kíní kan, they are this, they are that, but why are they not accepting for us to separate? Kí ni reason tó ṣe bent on pé we must be together? Why should we be together? We don't speak the same language, we don't have the same food, our clothing is different, everything about us kò jọra wọn. Why tí wọ́n ṣe wá lọ ń báyìí? Okay, nísìnyí mo rí i pé another thing, another news gbé pé some Yoruba youth wọ́n honour Malami. How many Yoruba youth do we have? How many ló honour Malami? He is the best judge whatsoever. Wọ́n wá fún ní ọmọlúàbí, ọmọlúàbí. Ẹ gbà mí o, irọ́ ń parọ́ fúnrọ́, èké ń bèké sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé Malami tí ó yẹ pé wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, the case of our freedom fighter pẹ̀lú kìíní, civil case ni, it's not a criminal case. Àwọn ọmọ ọlọ́mọ tí kóòtù ti order their release, you kept them and you are àwọn wèrè. I don't want to even go there. Àwọn márùn kan wọ́n wá kóra wọn jọ, wọ́n náà wọ́n fún ní kí lorúkọ ẹ̀, within themselves, like what this man said, only among the elites, despite our differences, despite our religion and culture, we are always together, because wọ́n fi àwọn masses sínú oko ẹrú, wọ́n deprive wọn from their rights. They came together láti máa pín owó tó tọ́ fún ìlú. Gbèsè tí Nàìjíríà ti jẹ nísìn, ó ti wọ 6 trillion. Ẹ bá mi bèrè pé kí náà fi ṣe the money Abacha loot tí wọ́n dá padà. Ẹ bá mi bi wọ́n pé kí ni wọ́n fi ṣe. And people still want us to be in that mess. Owó tí wọ́n yá lọ́wọ́ China, kí ni nǹkan tí wọ́n fi ṣe? Ọba Lamidi says he's not supporting Yoruba nation, he's only supporting restructuring. What do you expect him to say, sir? Nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní àríjẹ́ǹbí òkú rònú. People are being killed every day. People are being kidnapped for ransom. Ẹnìkan ni wọ́n gba 5 million lọ́wọ́ ẹ̀, wọ́n pa ìyàwó ẹ̀. This is the reason why. Okay, for example, see, ẹ lọ wo education system ìlú yẹn. All children are in private school. Àwọn teachers ń sìn, wọ́n jẹ wọ́n lówó. Ṣe lè imagine pé lẹ́ni lẹ́ni deputy governor of Ogun State àti kí lorúkọ ẹ̀, speaker, wọ́n ti sá kúrò Nàìjíríà? For what reason? They are from Futa Jalon in Guinea Conakry. Bẹ́ẹ̀ ni, foreigners, and the sooner we send them back to where they came from, the better. Bẹ́ẹ̀ ni, this is the high time. Torí ẹ̀ la ṣe ń pariwo. They went to Central Africa, wọ́n fẹ́ gba Central Africa. Àwọn youth ìlú yẹn, wọ́n lé wọn, though they killed so many people in that country, but the youth did not keep quiet. Wọ́n keep quiet, wọ́n pursue wọn out of that country. But because our Fulani, àwọn Hausa people yẹn, they accepted. Like I said, money, a creative environment that supports and refine creative ideas. Environment yẹn lè máa rí tó máa grow. They have their ancestral land. Why are they after our own ancestral land? Ńbo ni ọmọlúwàbí, ọmọ káàárọ̀ oòjíire, báwo ló ṣe papọ̀ mọ́ Fúlàní?
Ẹ wá yá láàrin ara wọn nítorí pé wọ́n ti jalè, wọ́n ti jẹ, wọ́n ti bì, wọ́n wá ń pín kí lorúkọ ẹ̀ láàrin ara wọn, chieftaincy láàrin ara wọn. Five people, just five youth. You can it even from their body language nínú picture yẹn, they buy those youth. Wọ́n rà wọ́n ní àwọn tẹ́bi ń pa ni, àwọn arẹbípa youth ni wọ́n lọ pè tó ń gbé owó fún pé ẹ ṣáà gbé kinní fún, ẹ sọ fún pé ẹ fún lóyè ọmọlúàbí. Ẹjọ́ nílẹ̀ káàárọ̀ oòjíire, oyè wo ló ń jẹ́ oyè ọmọlúàbí? Oyè ti tán lù náà. Oyè wo ló ń jẹ́ oyè ọmọlúàbí? The ọmọlúàbí of Yorùbá land. Creativity is something that you can turn on at a will, just like light. Kéèyàn kàn tanná kó paná báyìí. Ó dàbí pé ìlú yẹn ń sìn. Ẹ wo, I want to use Dubai as an example, United Emirates of Arab rather. Mo fẹ́ fi ṣe example. We saw the pictures in 50s, bó ṣe rí, aṣálẹ̀ ni, ilẹ̀ yẹ̀pẹ̀ ni, wọn ò ní anything. Ẹ wo bí wọ́n ṣe tàn ẹ̀, how creative they are. Oyè tán fi lé, oyè ti tán. So ẹ wo bí wọ́n ṣe tán nílùú yẹn, ẹ wo bọ́n ṣe rebuild ẹ̀, ẹ wo bọ́n ṣe, ẹ wo creativity tí wọ́n lò tílùú yẹn fi di bẹ́ẹ̀. We have the resources, we have everything. The only way òun ni pé they should just let us go on our own way. Ẹ jẹ́ kí ọmọ káàárọ̀ oòjíire kí wọ́n lọ nílọ wọn. Then they will now see maybe we are going to switch on that light, àbí light yẹn ó máa remain bó ṣe remain. All we need to do, all we need presently, òun ni four elements. Four elements yẹn dẹ̀rẹ̀, ojoojúmọ́ la máa ń sọ, la máa ń sọ lójoojúmọ́, la máa fi ń pariwo. Òun ni focus. We need to focus. Ṣẹ́rí, mo máa ń sọ, mo ti sọ̀rọ̀ nípa enemy within, mo dẹ̀ ti sọ̀rọ̀ nípa divide and rule, mo dẹ̀ ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan mẹ́ta tó ṣe pàtàkì tí wọ́n ń lò against àwọn ọmọ Yorùbá: divide and rule and enemy within. Mo ti gbàgbé topic kẹta, but mo sọ̀rọ̀ lórí country topic tí wọ́n use against us tó yẹ ká wake up nsìn, ká focus. Àwọn kan wà, wọ́n wọnú Yorùbá nation because they want to make money. Àwọn míì wà, wọ́n wọnú Yorùbá struggle, wọ́n wọnú struggle because they want to be famous. Àwọn míì wà, wọ́n wọnú struggle because wọ́n fẹ́ káwọn èèyàn máa pè wọ́n ṣá. Àwọn ẹlòmíì wọ́n wọnú struggle. Mo dẹ̀ ti sọ, mo ní kí là ń pè ní ìjàngbara ẹ̀. Mo sọ̀rọ̀ lórí ìjàngbara, mo sọ̀rọ̀ lórí kí lorúkọ ẹ̀, right to opinion. Mo ti sọ pé when you go into ìjàngbara, it means you are already signed up. I love my people. I stand for my people. I want to fight. It's more or less like a freedom fighter. I want to fight for the freedom of my people. I want my people out of bondage, out of dungeon, out of mess. Kí làwọn nǹkan element tá wá nídìí yẹn? Òun ni focus. Tá bá ti rí i pé enemy of progress lẹ́ni, ẹ pa wọ́n ti sẹ́gbẹ́ kan. Go your own way. Àwọn tẹ́ mọ̀ pé wọ́n á ní kíní kan, reason together, tẹ́jọ ní the same likeness, ẹ máa jọ move. People that has the same mission, vision with you lèèyàn máa bá rìn. Èèyàn máa pa gbogbo àwọn èèyàn tó mọ̀ pé àwọn eléyìí, ah, wọ́n máa derail mi. You just, kò ń ṣe pé ó máa bá wọn jà, kò ń ṣe ti jà, so that you will be able to concentrate. Focus wà very important. We need people. Àwọn èèyàn wa, they need to know what is going on. Ìlú tí ó sì ná, ìlú tó yẹ pé àwọn broadcasting television, wọn ò ní right láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀. A ní fighter jet ó pa àwọn civilian ní Borno lẹ́ni, mistakenly kill them. Mission, vision, passion. God bless you, bàbá mi Simon. Another one is the tools.
Àwọn tools wo la need? Ẹnu wa yìí ká máa fi gbára wa. Gbogbo àwọn ìgbésẹ̀ tó bá yẹ ká gbé. Mo sọ fún yín pé ẹ fi àwọn bàbá yẹn lẹ̀. How old is bàbá tó sọ pé restructuring lòun support? Bàbá restructuring, ẹ mọ̀ pé bàbá restructuring ni máa ń pè wọ́n. Ẹ̀gbọ́n mi Samko Success, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀. Ẹ fi àwọn bàbá yẹn lẹ̀. They want us to do it. Wọ́n á ṣẹ̀ wá dé bó tẹ́ bá àwọn bàbá tó yẹ pé wọ́n ti dàgbà. Mo sọ̀rọ̀ kan, mo ní home ò jìnnà sí ilé mi bíbá, pé kán lọ kọ́ home, kán kó gbogbo wọn sí home. Tẹ́ bá ti kó gbogbo wọn dà sí home, tá bá gba nation wa tán, àwa kó wọn, àwa kó wọn. No complacent. Another thing ni time. Time is running too faster. Okay, this guy tán pè ní olórí àwọn bandits tí wọ́n mú recently, another one was shoot by the soldier. They flied him abroad. Maybe people are not following those their news, what is going on. Wọ́n fly bọ̀bọ̀ bandit yẹn out of the country to go and take care of him, but innocent citizens are being killed. Protesters are being killed. Eni they killed eight people lára àwọn tó ń protest l'Abuja. The same fighter jet lẹ́ni ó ti pa àwọn èèyàn Borno mistakenly, and this is the third time tó máa ma ṣe stupid mistake wọn yẹn. They know what they are doing. We are not stupid. How can you kill people, civilians, by mistake? Why? And time is going every day, every day, every day. Àwọn tá a fi pé àwọn ni wọ́n máa bá wa ṣe kinní kan, jà forí ara òun ló wà, àpò ara wọn náà ń jà fún. Gbogbo yín lẹ ti rí, it happened. Máa sọ màá ní, when you are going expectedly, be expecting something unexpected. Tí nǹkan míì bá ṣẹlẹ̀, people will like, "Ah ah, báwo ló ṣe wá rí bẹ́ẹ̀ yẹn? Kinní kan, kinní kan, kinní kan, kinní kan." Ẹ imagine, ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀, because irú àwọn èèyàn ta ní nìyẹn. Two times weapon were found in a truck carrying foodstuff in Nigeria. Ṣé ti rí? Everyday ni wọ́n ń kó weapon. And what FG should do? Èní kọ́ ni wọ́n ti ń kó weapon wọlé náà. Everyday náà ń kó weapon wọlé everyday. Gbogbo owó tí wọ́n ń gbà, gbogbo loan tó ń gbà, wọ́n fi ń ra weapon ni. And bọ́n ṣe ra weapon yẹn, ẹ jọ̀ọ́, èmi ò rí rí ibi tíjọba ti fẹ́ bá aráàlú jà tán ra weapon against aráàlú. We saw what they did in Igbo land, but ìyẹn kọ́ ni mo fẹ́ wá sọ. I want to talk about us. Voice note kan go viral, mi ò mọ̀ bóyá ó jáde bẹ́ẹ̀ yẹn, but ó dé group kan tí mo wà, tí woman yẹn ní wọ́n ti sọ pé kán máa pa àwọn èèyàn díẹ̀, àwọn ọmọ, àwọn youth, most especially Yorùbá youth, díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni, no going back ni bàbá mi. So ó wá sọ pé ó wá ní àpò wọn ti ní kó máa pààyàn díẹ̀díẹ̀ o, torí pé òun gbọ́ èdè tó ń sọ lòun ṣe mọ nǹkan tí wọ́n ń sọ. Woman yẹn ṣà ń pariwo, "Ẹ jọ̀ọ́, ẹ dìde o, ẹ ṣe gbá, ẹ ṣàwo o." So there are also some steps tá a máa gbé. Ẹ wò ó, like one brother said, the way they did in Turkey, wọ́n jáde, aráàlú jáde against the government wọn. We need, there are some things, àwọn documents kan tá máa copy, tá máa transform in our own way, and we need to combine them together, and we need to come together as one. Ṣe rí aráàánú ilé, ẹni tí wọ́n ń finá jó lára, ẹ wò ó, máa máa ké pé ẹjọ́ ni o. Àwọn aráàánú ilé, àwọn kọ́, àwọn tó wà nínú ilé kọ́ náà ń gbàlù. Àwọn aráàta náà máa ń lo àwọn aráàánú ilé, àbí báwo náà máa sọ Yorùbá yẹn, láti gba ìlú, because ibi tí wọ́n dé, wọn ò lẹ́nu láti sọ̀rọ̀, wọn ò lẹ́nu láti jà, wọn ò lẹ́nu láti ṣe anything. They are being gagged. Anybody tó bá jáde fún any protest nísìn, wọ́n á kàn sọ pé wọn ò ní kán pa wọ́n, wọ́n pa wọ́n. Kí náà rí ṣe sáwọn ọmọ tó pa?
Wọ́n wá ní àwọn family wọn ò jáde. When Tinubu came out, tó sọ pé àwọn family wọn máa spell nǹkan tí àwọn ọmọ yẹn ń ṣe ní Lekki that day, and everybody know the type of person tí Bọ́lá Tinubu jẹ́. Àwọn few tó ti wá jáde síta, kí ni government ṣe? Kí ni Lagos State government ṣe? Gbogbo àwọn tó ti retire, kò tí ì rí wọn settle. Look at all the road in Lagos State. A sọ̀rọ̀ nípa tó ṣe lè make owó out of what they have in Lagos. Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, omi yẹn is money. Àmọ́ àwọn Fúlàní, àwọn náà wá ń ṣe kíni náà ń ṣolórí ń bẹ̀. Kẹ́ tí ẹ̀ jà for once, kẹ́ gba ẹ̀tọ́ yín padà, kẹ́ dìde fún ẹ̀tọ́ yín. But we are being named as terrorists lórí pé à ń béèrè fún ẹ̀tọ́ wa, lórí wípé wọ́n ń pa àwọn ènìyàn wa, lórí wípé wọ́n ń rape àwọn àbúrò wa, lórí wípé wọ́n ń pa àwọn ọmọ, wọ́n ń pa àwọn ọkọ, and you want to shut us up lórí wípé ẹ lọ kówó fáwọn àwọn tí wọn kì í ṣe ọmọ Nàìjíríà. There are interview ṣebẹ́yọ kan náà show interview pọ̀, ó pọ̀ ńlẹ̀ yẹn yẹn yẹn. They are not Nigerians. Pé kọ́ máa pariwo one Nigeria. See how deadly and foolish Nigerian government can be. Why we must also follow the stages of creative. Àwọn stages kan wà ó tá máa follow o. Ẹ mọ̀ pé a follow ẹ̀ láti bẹ̀rẹ̀. And nísìn, we need to go back to our drawing board or drawing table and we follow those steps, the stages, one by one. Number one, preparation. Kí ni preparation wa láti protect land wa? Mo ti sọ gbogbo ẹ̀ nínú àwọn shows tí mo ti ṣe. Mo ní ẹ jẹ́ ẹ empower àwọn youth kán gba iṣẹ́ ọlọ́dẹ, kán gba iṣẹ́ ọlọ́dẹ, nítorí pé tán bá wà láyé náà máa ṣe big boy. Èèyàn tó bá wà láyé, òun ló máa ní mo ní certificate. Èèyàn tó bá wà láyé, òun ló máa ṣàlàyé pé òun ṣe tailor lòun ṣe. Kí wọ́n máa ṣọ́ àdúgbò wọn lóròòru, ojú tán bá ti mọ̀ lọ́sàn-án. Èèyàn tán bá ti pé mẹ́ta tán rìn wọ àdúgbò, wọ́n wá wo, wọ́n wá sample àdúgbò yẹn ni. Ẹ wo ilé Iléṣà, wọ́n attack ní Iléṣà náà. Ìgbà tí Gúnmi ti lọ sí Iléṣà secretly yẹn, òun ló lọ ń sample fáwọn ọmọ ṣẹ́. Ìgbà yẹn mo ti mọ̀ pọ́n máa attack, wọ́n máa padà attack bẹ́ẹ̀ ni. People should stand up. Gbogbo àwọn igbó tó wà lẹ́gbẹ̀gbẹ́, ẹ mójútó wọn. Ilẹ̀ yìí, ilẹ̀ wa ní, ilẹ̀ ọmọ káàárọ̀ oòjíire ni. So we need to prepare our mind pé okay, ó ti dé báyìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe? The process máa wá begin pẹ̀lú preparation. Ẹ máa wá máa gather information, àwọn materials tẹ need láti lò. I won't come out and be saying it here publicly. Ẹ máa make sure pé ẹ identify. Àwọn náà ń sọ Yorùbá, many of them ń kọ́ èdè Yorùbá, wọ́n ń sọ Yorùbá, but wọn ò ní kí lorúkọ ẹ o, ìdílé o. Another one ní inspiration. Kí ló máa jẹ́ source of inspiration yín tá a máa fi gba orílẹ̀-èdè káàárọ̀ oòjíire? Kí ló máa jẹ́ source of inspiration wa láti gba orílẹ̀-èdè káàárọ̀ oòjíire? Alákọ̀ọ́kọ́, a máa acquire knowledge lórí orílẹ̀-èdè káàárọ̀ oòjíire. Knowledge wo la nídìí? Àwọn people ti gbé ogun wá rí láyé Uthman Dan Fodio. Kí iṣẹ́ wo làwọn bàbá wa ṣe? Kí ni project tá a gbé sọ́wọ́? Ìgbésẹ̀ wo làwọn bàbá wa gbé ńgbà yẹn? Ọ̀nà wo ni wọ́n gbà? Àwa ṣe bíi ẹmọ ọmọ tán, bí ọmọ kògbókògbó, kí náà máa ń pè náà, àwọn ọmọ tán máa ń gbé sínú incubator.
Àwa wá lo incubation pé okay, ọ̀nà iná gbà. Àwa wò pé ọ̀nà tán gbà yẹn, báwo la ṣe fẹ́ ṣe tó máa wà faster, tó máa wà protective, more protective, tó máa dàbí pé ẹ mọ̀ pé bí kéèyàn wà ní kọ́nà kan kíbẹ̀ dark díẹ̀, ẹ kàn finá sí ni, illumination á kàn bright wá ni pé okay, ọ̀nà yìí rèé. Tẹ bá wá ń ṣe gbogbo yẹn, ẹ máa wá make sure pé à ń verify ẹ̀, à ń verify ẹ̀. Ọ̀nà wo la fi ń verify ẹ̀? À ṣáà ń wò lọ́tùn, à ń wò lósì, ṣó make sense? Because time is not our friend. Time is not our friend. Time is our number one enemy. We as human beings, we can develop creative thinking. Bí irú ìtẹ̀mí ṣe ń sìn, all the time I think about ilẹ̀ káàárọ̀ oòjíire, ọ̀nà wo la fẹ́ gbé gbà, báwo la ṣe fẹ́ gbà. Another one ni mo máa ń brainstorm. Mo máa ń brainstorm àwọn idea. Èmi ti lọ sí library nsìn, mo lọ kó àwọn ìwé kan, bá ṣe máa béèyàn ṣe lè gbára ẹ lẹ̀ from slavery. Àwọn ìgbésẹ̀ kéékèèké kan tó ní tó wà very important. Then ẹ jẹ́ ká reframe issue. Ṣé orúkọ tí àwọn àjòjì sọ wá la máa máa jẹ́ lọ? Ara issue nìyẹn. Issue kejì ni pé ẹgbẹ́ A àtẹgbẹ́ B, nítorí pé ẹgbẹ́ A jẹ́ ẹgbẹ́, nítorí pé ẹgbẹ́ B jẹ́ ẹgbẹ́, ṣé yẹn la fẹ́ máa bá lọ? Àbí ká gbé ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, ká face reality? Èyí tó wá kẹ́yìn ẹ̀ òun ni pé role wo ni wọ́n fẹ́ play, role wo ni mo fẹ́ play? Because kò sí time fún kálukú wa mọ́. Ọ̀nà wo la fẹ́ fi play role wa? Ìgbésẹ̀ wo la ti ń gbé lórí ọ̀rọ̀ role wa? Ṣé a kàn gbẹnu dákẹ́, a kàn ń wò ni? Tọ́ bá ti ní Yorùbá Nation rally wa ń bọ̀ o, October 1st, gbogbo ẹ̀yin tẹ́ wà ní France níbí báyìí, Paris ní Republic, òun ní venue protest October 1st. Everybody in Paris, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ ilẹ̀ ọmọlúwàbí, ẹ má jà máa lo the word Yorùbá mọ́. Wọ́n ní Yorùbá means àgàbàǹgebè. Wọ́n nítorí ẹ̀ lè lot of people tó jẹ́ ọmọ káàárọ̀ oòjíire náà ṣe ń hùwà àgàbàǹgebè. Bóyá ká má jẹ́ orúkọ yẹn mọ́. Ní èdè wọn, àgàbàǹgebè ló túmọ̀ sí. Make the most creative flow. Ẹ wo irú protest tá a fẹ́ ṣe yẹn, ọ̀nà wo ló fi máa làmìlaka kí gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé, tí gbogbo ọmọ káàárọ̀ oòjíire wà, bá a ṣe ṣe lọ́dún tó kọjá, tó yẹ wá, tí ò yẹ sílẹ̀, tó yẹ ẹlẹ́ fún wọn níjọba location 419. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, kí gbogbo wa jáde, gbogbo T-shirt wa, ẹ jẹ́ ká wọ̀ ọ́, ẹ jẹ́ ká bọ́ síta. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní France, gbogbo ẹ̀yin ará Paris, Republic ground, òun ní location area tí wọ́n ti máa protest níjọ́ Friday. Another one ní pé ẹ jẹ́ ká máa stay open minded. Ẹ má máa jẹ́ kí mind wa máa ṣe ségesège, bóyá náà máa rí gbà, bóyá náà ò ní rí gbà. I have conviction from day one pé Yorùbá Nation will come to pass. Ibi tí ó ṣe máa ṣe, ọ̀nà tá a máa fi gbà kò yé mi, kò yé anybody, but a máa gbà. And nothing, nothing, ẹni kinní kan kó má ṣe kinní kan ni ó máa tápá títọ́ ẹ máa lọ sí ni, àbí báwo lọ́yìn sọ Yorùbá yẹn. Finally, what does creative has with our ọmọlúàbí struggle? Because it makes us creative, people becomes of ideas because they care about our quality. Ẹ wòran, tẹ bá dé anywhere around the world, ẹ máa gbọ́ doctor kinní kan, ẹ professor kinní kan, ẹ lágbájá kinní kan. We have names. Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọpọlọ yẹn tó yẹ ká wá lò nílé. When we talk about kí lorúkọ ẹ̀ ń sìn, Catering and hotel management. When you talk about management, when you talk about marketing, international marketing, the brain is there. How to generate business, the brain is there. Àwọn mọyì àwọn bàbá wa nínú àwọn bàbá mi tó wà níbí, tó bá gbé kinní kalẹ̀ fún ẹ, project kalẹ̀ fún ẹ, but there is nobody to sponsor it. Gbogbo àwọn tó ń pera wọn ní elite nílẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo wọn náà lick ass, ass licker ni wọ́n. How can they be licking ass? Àwọn ẹrú tó wá di ọba lé ọba lórí. Because they can't turn their brain off. Brain èèyàn máa ma ṣiṣẹ́ lójoojúmọ́ ni. Example is making connection, asking question. Àwọn èèyàn wa, wọ́n máa ń bẹ̀rù àti béèrè question. Ó dàbí ìgbà tó ń pariwo ẹ Oòduà, Odùduwà. I ask question. Mama mi was born in ilẹ̀ káàárọ̀ oòjíire. She's even older than your Nigeria. So I ask her question. I have somebody of 90 years tí máa béèrè lọ́wọ́ wọn, "Bàbá, ẹ ṣe rántí àwọn nǹkan báyìí? Kí ló ṣẹlẹ̀ ńgbà báyìí báyìí? Kí ni nǹkan báyìí báyìí?" We need to ask question and we need to be making observations. Gbogbo nǹkan tá a bá rí, ẹ jẹ́ ká máa observe ẹ̀. These people, you must follow them. Mo sọ níjọ́ yẹn pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, always look behind you. Wherever you are, look behind you. Something happened. Then networking. Èmi ò lè dá ṣe. Gbogbo àwọn agitators wa, wọn ò lè dá ṣe. Gbogbo wa la jọ máa ṣe lápapọ̀. Àwọn tó wà nílé gan tó yẹ pé wọn ò lè sọ̀rọ̀ lọ, iṣẹ́ tó máa ṣe ó pọ̀ nínú ẹ̀. There is what we call underground job. Gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká dìde fún, nítorí pé kí ni, àní wà lóko ẹrú láéláé. When you refuse to raise warrior, you will become slave in your own land. This is the high time for us láti bẹ̀rẹ̀ sí ní raise warrior. And when the citizens are afraid of the government, they will become a slave. But when the government becomes afraid of the citizen, there will be liberty. The spirit of liberation will flow because wọ́n máa ní right. We decide here, every action tí government bá fẹ́ take, wọ́n máa send the letter sí wa, ṣá support àbá support ẹ̀. They don't just make any law without the citizen. Mumsy, mo ti gbàgbé orúkọ yẹn, ẹ má bínú mà, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Without making more or less like making consultation. Wọ́n máa make consultation, wọ́n máa béèrè ní, "What is our opinion?" Gbogbo àwọn tó wà ní France mọ̀ bí pé they will write an opinion. Ó dàbí ìgbà tán ní vaccine ni. People came out against this vaccine, but ìgbà tán rí pé 75% ìlú ti gba vaccine, and the president even came out, ó explain reason, and ó dẹ̀ explain pé kò kí ń ṣe èyí tó lè affect èèyàn normal fún wa, and he gave us the assurance. I am not mo promote anybody, but at least we must speak the truth. Okay, nísìnyí, ẹ wo NINAS, wọ́n jáde, wọ́n sọ fún wa wípé we are at the two last stage to have our nation. Ká sign petition, which is very very important. Then ká má partake nínú any further coming election. Mo fẹ́ remind wa, Mummy Fọláṣadé, ẹ káàbọ̀ sórí ètò mà. Mo fẹ́ remind wa of something. Èèyà ó ná màmá, ẹ kú ọdún, ẹ kú yèédún o, ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé mà.
Happy birthday in arrears. Ẹ má bínú pé mo pẹ́ kí n tó send ẹ̀ sí yín, ẹ má bínú. Ojú ò ní tì yín. Ọlọ́run á túbọ̀ dùn yín inú, á gbé yín sókè. By this time next year, ẹ máa máa jójú ọpẹ́ times 10 ni. So what am I saying in essence ni pé tá bá ti ń ṣe observation wa, àwọn nǹkan tá a máa máa ṣe, àwọn ìgbésẹ̀ tá a máa máa gbé, a máa máa monitor ẹ̀. We don't have a government in the country called Nigeria. We have a tyranny. Tyranny nítorí pé kí ni wọ́n máa ń give law ni. Ìjọba, okay, even, ó mà ṣe o. Mo wish pé kí Ọlọ́run kó ṣí àwọn tó pera wọn ní Yorùbá elders àti gbogbo àwọn bàbá restructuring yẹn, kọ́lọ́run bá mi ṣí wọn lójú ẹ̀mí, kán rí nǹkan tí à ń rí, because a lot of people are not seeing what we are seeing. Tọ́lọ́run bá ṣí wọn lójú ẹ̀mí nísìn tí wọ́n rí nǹkan tá à ń rí, ọ̀ tí Nàìjíríà fúnra rẹ̀ tó nà wọ́n lẹ́gba ní during last election. Nǹkan tí mo fẹ́ sọ, mo ti padà rántí. During the last election, ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ iná wà important. During the last election, wọ́n sọ pé wọ́n ń bọ́ pátá ń di àwọn obìnrin, wọ́n ń gba pátá, wọ́n ń ká pátá, wọ́n ń jí pátá. After the election, ṣe gbọ́ pé wọ́n jí pátá, wọ́n ká pátá mọ́? Why tí deputy governor àti speaker tán sá kúrò nílùú? Ogun State is on fire now. Meanwhile, in Borno, fighter jet ó ti pa àwọn citizen by mistake. Èmi ò rí ibi tó ti ń ṣerú mistake yẹn o. How can you be using fighter jet nínú ìlú? You brought these people tẹ́ pè ní bandits, ISWAP, Boko Haram, gbogbo ẹ̀, ẹ kó wọn wá, ẹ dá wọn padà náà. Ṣèbó nìkan tẹ́ fi ń kó wọn wá, ṣèbẹ́ fi trailer rú wọn wá ni? Then you return them back. Kó gbé plane wọn, gbogbo plane tán kó jọ, kó load wọn sínú ẹ̀, kó lọ já wọn padà sílùú wọn náà. Ṣèbáwọn náà kó wọn wá fún election? Election tí wàá dé ń sìn, wọ́n ti pariwo election, wọ́n ti ń ṣe kí lorúkọ ẹ̀tọ́ náà wọ́n fẹ́ ṣe. Àwọn kan ti ń sá kúrò nílùú. People are killed daily. Did you know how many people are being killed? Eight people were killed in Abuja nítorí pé wọ́n protest. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọlúwàbí, ẹ jí o. Gbogbo ọkàn tó bá ń sùn, ẹ tètè jí, ẹ tètè jí ní ìsìn. Ẹ jẹ́ kí a gba nation wa, ká wá beautify ẹ̀. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ṣe nínú struggle wa, we need creativity, we need creativity. Nítorí pé kí ni? We saw what happened ní UN. Kó máa gbé owó fún àwọn ènìyàn, $500 for 3 hours, kọ́kàn lọ pariwo "One Nigeria". Woman yẹn ó multiply owó yẹn for how many days? She said 270,000. Meanwhile, the teachers are not being paid, the doctors are not being paid. UK ti gba 353 lawyer, doctors in the last how many months? Ẹ jọ, àwọn èèyàn tó wà nílé, ta ló fẹ́ tọ́jú wọn tí gbogbo àwọn doctors tí wọ́n bá kó nílé nítorí pé ìjọba ò tọ́jú wọn? Wọ́n mọ̀ọ́mọ̀ subject àwọn èèyàn sínú condition yẹn so that people will dance to their tone. They are frustrating people so that people will listen and accept whatever tí wọ́n bá ń sọ fún wọn. Ṣé ti rírù ìjọba tí ó ń rule? Ókè, àwọn èèyàn ní pé ẹ jẹ́ kówó Èkó dúró lówó Èkó, kówó Ọ̀ṣun dúró lọ́ṣun, kówó Ìbàdàn, kówó Ọ̀yọ́ dúró lọ́yọ́ọ́. Why tẹ fi fẹ́ sọ dogun? That man was lying yesterday. Mo ti rántí, mi tiẹ̀ mọ orúkọ ó lóun Northern elders.
Ipe cows were being arrested, money is being taken, they want to exploit them. Ẹ kó ẹran yín kẹ́ kúrò nínú ìlú. This is why we are telling our ọmọlúàbí, àwọn ọmọ káàárọ̀ oòjíire, boycott cow meat. Ẹ boycott cow meat. Ṣé dandan ni kẹ́ jẹran ni? Ṣé dandan ni kẹ́ jẹran? Ẹran tí ò ní any treatment, kò sí any good treatment lára ẹ̀. Àwọn veterinary doctor wọn ò sí mọ́ ní location 419. No more veterinary doctor. Àwọn ẹran tẹ̀ ń jẹ, ǹjẹ́ mọ irú nǹkan tó ń fún wọn jẹ? Àwọn ẹran táwọn èèyàn ń bá sùn, reason nìyẹn tí wọ́n fi sọ pé àràmù ni àwọn Yorùbá ń jẹ. Àwọn ọmọ olúwàbí, àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n ní àràmù lẹ́ ń jẹ, ẹ̀ẹ́dẹ̀ yé jẹ́ àràmù mọ́. Ṣé tipátipá ni? Èèyàn máa kú, ẹ máa waste a whole lot of money láti ṣe party. Ìgbà tẹni tó kú yẹn wà láyé, party tẹ ṣe fúngbà tó kú yẹn, ìjẹ́ ṣerú ẹ̀ fún? Learn how to celebrate people, learn how to appreciate people when they are alive. Bí Fẹlá ṣe pariwo títí títí nìyẹn. Unknown soldier, the unknown soldier náà gbé wá tó fi wá ká Sunday Igboho mọ́lé. Àṣírí wọn ò bò ní, Ọlọ́run ò dẹ̀ ní bò wọ́n láṣìírí. Kí ló dé tó yẹ pé àwa táwa jẹ́ wọ́n á ní Yorùbá youth, five èèyàn márùn péré ló ń fún Malami ní award ọmọlúwàbí? Èmi ò gbọ́rọ̀ ẹ̀rí o. Ibi tí Malami ti jẹ́ Yorùbá tó fi ń fún ní award ọmọlúwàbí, tó yẹ pé five youth among millions of youth tó wà nílẹ̀ Yorùbá, among millions of youths tó wà nílẹ̀ Yorùbá, márùn péré. You should be ashamed of yourself. You Malami, you doesn't even know what you carry. You said you study law, you are the kí lorúkọ ẹ̀? Oríṣiríṣi. Ṣe gbọ́? Àìmọye, we have three attack ní between Sunday àti èní. Boko Haram banditry attack, how the fall of Gaddafi led the proliferation of weapons in Africa. Ṣe ti ríṣẹ́? Ṣe rí, máa ń sọ nǹkan fún yín pé bàbá wa kan á sọ pé tẹ bá rí àwọn aláwọ̀ funfun, tẹ bá rí ejò, ẹ pa àwọn aláwọ̀ funfun. Wicked and lawless country. Hearing about my country problem gives me headache. Ẹ wo màámi, mo ò kí ń lè sùn ńgbà mi, má kàn máa yí lọ yí bọ̀ pé what sort of a thing is this? Irú ìlú wo lélẹ̀? Irú èèyàn wo làwọn eléyìí? Àwọn tó wá ń ta ammunition fún yín, they are making money. Wọ́n sọ fún yín pé go and be killing yourself, kò kàn wọ́n. Ẹ rí bí ìlú tí wọ́n ṣe rí, owó tán bá wá gbà lọ́wọ́ yín, wọ́n fi ń tùlù wọn ṣe. See how ìgbà tó yẹ pé many of them, they are uneducated. Mo máa ń sọ pé kéèyàn lọ sí school nìkan kọ́ náà pèlè education. Ẹ wo àwọn Fúlàní yẹn, wọ́n máa nǹkan wọ́n interview ẹ̀ lately, ó lóun human rights activist, he's a Fulani man. What did he say? Ó ní kó máa kó àwọn ọmọ ọlọ́mọ, kó máa lọ fi wọ́n da ẹran, pé rubbish ni. He said he's a rubbish that kó lọ stop gbogbo mentality yẹn. He was not even in support. They asked him about the killing and banditry. Why should we support? Nítorí pé ó ní ọpọlọ. Bá ṣe ṣe nìyẹn, bá ṣe ṣe nìyẹn, tá lajúlẹ̀. Àwọn tó gbẹ́sìn wá fún wa, ẹ̀sìn tó gbé wá fún wa, wọn kì í sìn ín. Ẹ̀tànjẹ ni wọ́n fi kó wa lẹ́rú ni. Èyí tó jẹ́ tiwa àsọnù. We need to continue to networking. Ẹ jẹ́ ká máa network, ó wà very important. Ẹ jẹ́ ká máa network o, because Yorùbá nation yìí, no going back, no stopping, no waiting ni. That is why our slogan is Yorùbá nation now. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, we want to come out of dungeon.
Ìlú tó yẹ pé tí tírélà bá kọjá, ó máa wọlé mọ́tò lórí mọ́lẹ̀ ni, kò sí ọ̀nà. Ẹ lọ wo Ṣàngó Ọ̀tà, àwọn èèyàn ò lè kọjá níbẹ̀ yẹn mọ́. Àwọn èèyàn ò lè kọjá níbẹ̀ yẹn mọ́. That is why tá a bá gba nation wa, táwọn ọmọ káàárọ̀ oòjíire tá a gba nation wa, creative will be allowed from every sort. Everybody will be important. Iná, we have solar energy. People can do solar energy. Kò sí èló náà fẹ́ ná lé lórí. Ṣé ti rí Nigerian Navy disown comment from most senior female officer? Ṣé ti rí? Nítorí pé ó táṣìírí wọn pé wọ́n lọ kó àwọn kinní wá, Chadian soldier. Ṣé ti rí? Ó dà bẹ́ẹ̀. Anyway, ju gbogbo ẹ̀ lọ, creativity is very important ní gbogbo nǹkan tá à ń ṣe. Tó bá yẹ pé business náà là ní, mo ní every topic tí mo bá gbé wá, it is applicable to our life náà. Tó bá jẹ́ business náà là ń ṣe, tá a bá fi creativity sí, ó máa jẹ́ kí mo máa ń sọ, mo ní as a business kínní, ẹ máa lọ ṣe, kí lorúkọ ẹ̀ náà, marketing kínní yín, ẹ máa mọ nǹkan tí consumer tó need, ẹ máa wá ṣe marketing strategy ó wà needed, bẹ́ẹ̀ ṣe máa beautify product yín tí product yín máa wun àwọn èèyàn. Ó gbọ́ ẹ̀, ó wà very important. Mo sọ̀rọ̀ nípa networking lẹ́ẹ̀kan, which we are doing presently. To all of us in the struggle, we must be creative and appreciate each other. Ẹ mo sọ, mo ní ẹ jẹ́ ká wà creative o. Ọ̀nà wo la máa fi wà creative? A máa máa send information round. Àwọn nǹkan kan míì wà tá a máa máa ṣe ní ẹ̀ǹkùlé. Àwọn nǹkan míì wà tá a máa ṣe lẹ́ǹkùlé tó yẹ pé a máa pè wọ́n pé ẹ̀yin ará ẹ̀ǹkùlé, ó yá, ẹ gba báyìí, ẹ rìn báyìí, ẹ lọ báyìí, so that a lè gba Yorùbá nation yìí. The most important thing fún wa òun ni pé ká gba nation wa. Gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ ká múra, ká gbéra, ẹ jẹ́ ká protect land wa, ẹ jẹ́ ká protect territory wa. Mo máa ń béèrè question yẹn every time pé kí ni reason tá fi jẹ́ ilẹ̀ tó ní gold tí a ní gold reserve? Nítorí pé àwọn fathers, àwọn forefathers wa àtàwọn elders wa, they don't know importance of having a gold reserve. They don't know the importance of keeping their product to themselves, using their product to create something tó wà very okay, nítorí pé wọn ò mọ̀ nípa ẹ̀ ni. Òun ni àwọn wá ń ṣàlàyé fún wọn nísìn pé àwọn people yóò lè ní wọn oníjìbìtì, wọ́n wá ń lù yín jìbìtì ni, wọ́n wá ń jà yín lólè ni. Owó díẹ̀ náà máa kó wá fún yín, wọ́n á ru ẹrù lọ, wọ́n á lọ sọ́ di nǹkan, wọ́n á tún dá padà wá, wọ́n á wá tà á fún wa. How come tó yẹ pé Dubai àti Italy, àwọn náà ń ta gold jù? Meanwhile, àwa tá a ní gold, a ní gold shop kankan, a ní gold industry kankan. Ṣe rí? Torí pé kò síná, kò sómi, kò sí health care system tó dá, òun làwọn investors ò ṣe wá. Ó máa ẹ máa ní kán wá invest, kán máa ṣe nǹkan báyìí fún yín ni. Nǹkan tó bá dẹ̀ ṣe fún yín, ẹ máa monitor ẹ̀. There are ways you generate money. There are ways sílùú yẹn. Ẹ jẹ́ ká gba, ẹ wò ó, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dìde ńlẹ̀, ẹ múra ṣàṣà, ẹ tara ṣàṣà, ẹ jẹ́ ká gba nation wa. Kẹ wá fún each and everybody ní opportunity kó máa bring idea wọn. Ẹ listen sí idea àwọn èèyàn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìlú tí creative tó bá ti sọ creativity nù, ìlú yẹn inú prison náà wà. Ẹ wo Location 419, ó ti di prison fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn gbogbo èèyàn fẹ́ sá jáde. Tó bá ṣí airport lẹ̀ pé àwọn wo ló ń lọ sí any country, gbogbo ayé lẹ máa rí tán máa sá eré gidigidigidigidi. Wọn ò ní dúró mẹ́rù nítorí pé creativity ti sọnù nínú ìlú yẹn.
We should allow creativity. Anything tá a bá gbé dání, ẹ jẹ́ ká allow creativity. Ó wà very important. Mo ti sọ importance ẹ̀. Ó máa jẹ́ ká wà regenerate everything. Ó máa wá new, in a new form, in a new dimension. Nigeria, Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, ó lè fine ju Dubai lọ within 5 years tá a bá gbà. Ilẹ̀ káàárọ̀ oòjíire, ó lè ṣe ju ìlú tó ń pè ní France lọ, Republic de France. Drama as Wike, Akpabio attack each other. So ó lè better ju ìlú tó ń pè ní French lọ. Ẹ jẹ́ ká gbé èdè wa lárugẹ. Mo rántí nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, mo wá ń béèrè lọ́wọ́ wọn pé, ìgbà yẹn mo sì máa ń sọ British accent, "Excuse me, can I have?" Wọ́n máa ní "Quoi?" Nǹkan tí máa ń gbọ́ ni "quoi, quoi" náà máa ń sọ. Màmá wò pé kí ló ń jẹ́ quoi? Quoi bíi ti báwo? Quoi means what, what. Ẹ mọ̀, when you speak English with them, they are like, "What, what, what, what?" Quoi, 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 quoi. Bí mo ṣe lọ sí shop kan nìyẹn, ń bá lọ bá man yẹn, mo ní, "Excuse me, you speak English?" Ó wá jẹ́ Pakistani, ó wá gbọ́ English. Mo ní, "What is quoi?" Ó ní, "Exactly what you said." Mo ní, "How?" Ó ní, "What is quoi?" Mo ní, "I'm asking question." Later mo ṣáà try try láti jẹ́ kó understand pé mo ń bí ní. Ó ní pé it's the same thing, quoi, what. Mo wá ní, "Ah." Mo ní, "I've been trying to talk to people, no one." Meanwhile, the first person tí mo kọ́kọ́ lọ bá lórí counter, ó gbọ́ English perfectly, but they want you to learn their language, to speak their language. If you are in this country, you cannot communicate, how can you work? You won't be able to work because communication is very important. Ìdí nìyẹn tèmi náà ṣe decide pé ṣẹ́rẹ́dẹ̀ Yorùbá ẹ̀, by fire by force, by tipátipá, mo máa sọ Yorùbá. Ìyá wa kan wà tán bá ń ṣe ètò, inú mi máa ń dùn, mo máa appreciate ẹ̀ because wọ́n máa ń sọ Yorùbá gan. Mo wish kí n lè sọ èdè káàárọ̀ oòjíire yẹn, mo wish kí n lè sọ dáadáa, kí n lè sọ láì má fi èdè Gẹ̀ẹ́sì ẹyọ kankan, kí n má fi kún. Mo wish pé kí n lè ṣàlàyé gbogbo àwọn kinní. Bàbá mi Adékúnlé Rọ̀ṣùlù, ẹ kúrọ̀lẹ́ sà, ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ mi, mo mọ̀, mo mọ̀, mo understand, mo mọ̀, a máa sọ̀rọ̀ later náà. So reason nìyẹn tí mo ṣe gbé creativity wá. Ẹ jẹ́ ká wà creative o. Struggle wa yìí, ó nídìí creativity. Mo sọ fún yín pé tá a bá ń lọ ọ̀nà kan tẹ́lẹ̀, ẹ jẹ́ ká pair, ẹ jẹ́ ká pair, kẹ́nìkan gbọ̀nà ọ̀tún, kẹ́nìkan gbọ̀nà òsì, kẹ́nìkan gbọ́ wájú, kó gbẹ̀yìn, ká pàdé láàrin. Ẹ jẹ́ ká máa partage. Let us be sharing responsibility. Ẹ má jẹ́ ká fi báwo náà ẹ máa ń sọ Yorùbá yẹn náà, ẹ má jẹ́ ká gbé mi mọ́ mi ṣe lè sọ bí kéèyàn gbéṣẹ́ rù. Ẹ jẹ́ ká share responsibility. Ó wà very important. And in whatever we are doing, let us do it because of the love and can do it with our mind and with faithful heart, not that I want to do it because mo fẹ́ kán rí mi. Àwọn ẹlòmíì, wọ́n ti rí wọn gbà kan o, wọn ò máa rí wọn mọ́. Àwọn ẹlòmíì gbà kan báyìí, èrò ń ṣù wọn o, nísìnyí èrò ò ṣù wọn mọ́ o. Ẹ jẹ́ ká ṣe nǹkan nítorí pé ìfẹ́ ta ní sí nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ ká ṣe nítorí pé àwọn lágbájá wọ́n máa rí i pé mi ò ṣe é. Màámi Ọmọlára, ẹ káàbọ̀ sórí ètò mà. So ẹ má ẹ ó wà very important. Ṣe rí lórí tàtàdé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ wo àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ lénìí, breaking news oríṣiríṣi. Àwọn èèyàn protest l'Àbújá, wọ́n pa mẹ́jọ civilian, fighter jet ó pa àwọn civilian with me. Wọ́n use the word mistakenly. Wọ́n ti use mistakenly yẹn. This is the third time tó máa use the word mistakenly.
How can a fighter jet, ṣé ogun wà lù ni wọ́n ṣe ń gbé fighter jet kákàkiri? Ìgbà tó yẹ pé owó tó yẹ kó fi kọ́ hospital, wọ́n lọ fi ra ammunition. Owó tó yẹ kó fi ṣe gbogbo road, gbogbo federal road ò ṣe é rìn mọ́. Gbogbo federal road ti di, kí lorúkọ ẹ̀, mi mọ́ báyẹn sọ kí nìyẹn Yorùbá, mi rí, ó ti di kòtò, ẹ̀hẹ́, kòtò. Gbogbo federal road ti di kòtò, kò ṣeé gbà mọ́ fún mọ́tò, kò ṣeé gbà mọ́ fẹ́lẹ́sẹ̀. Tí tírélà bá gbabẹ̀, tí mọ́tò bá gbẹ̀gbẹ́ kọjá, á wò lù pa ni. Owó tó yẹ kó fi ṣe electricity, wọ́n fi ra ammunition. Ammunition, why buying ammunitions? Àwọn tẹ̀ ra ammunition lọ́wọ́ wọn, ẹ fi ń build economy wọn ni. Look at the stupidity. Àwọn kan ta ammunition fún yín, wọ́n ń build economy tiwọn, wọ́n níná 24/7, healthcare system wọn top ni, road wọn correct ni. Ẹ̀yin wà zero, total zero. Àwọn kan wá, wọ́n wá wa gold yín, wọ́n lọ rí, wọ́n fi sí reservation, wọ́n fi nínú ẹ̀, wọ́n fi ń ṣe, kí lorúkọ ẹ̀, jewelries fún àwọn ọmọ yín. Wọ́n á kó wá, wọ́n á tún wá tà lówó ńlá fáwọn ọmọ yín. But ìgbà tán bá wá kó nírọ̀, wọ́n á wá kó token lẹ́yìn bàbá lọ́wọ́. Ẹ wé, ẹ jí nínú oorun tẹ bá ń sùn. Enough. Ẹ̀yin bàbá restructuring láti 1960, kẹ́dẹ̀ máa pariwo ọ̀rọ̀ kan láti 1960, ẹ fail, ẹ pass, ẹ kúrò lójú kan, restructuring náà ni. Ṣèkí ok, ẹ fail, ẹ pass, ẹ kúrò ní kíláàsì, restructuring náà ni. Restructuring lẹ fẹ́ láti 1960, restructuring títí tẹ máa fi pé 100 years, 110, títí tẹ máa fi pé 220, orí restructuring náà ni. Mo ti sọ fún gbogbo ẹ̀yin youth, mo ti sọ fún gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ fi àwọn bàbá yẹn lẹ̀ o. Ṣe mọ̀ pé téèyàn bá jẹun débì kan, tó bá yójú, á máa bì. Ṣó ti yé yín? So wọn ò ní believe pé ebi ń pààyàn nítorí pé wọ́n ń bì, wọn ò ní gbàgbọ́. So ẹ̀yin tẹ́ nígbàgbọ́ pé ebi ń pa àwọn ènìyàn, àwọn ènìyàn wọn, wọ́n ń kú lójoojúmọ́, wọ́n ń kidnap wọn, ẹ jẹ́ ká máa lọ lọ́nà tó tọ́ o. Àwọn náà máa ní káàbọ̀, ọmọ, ọmọ rere ni ẹ́, ẹ kú iṣẹ́, ẹ̀yin ọmọ dáadáa, ẹ̀yin ọmọ alálùbáríkà. Orin tán máa padà kọ́ nìyẹn o. Ẹ kú iṣẹ́, ọmọ alálùbáríkà nìyí, ẹ kú iṣẹ́, ẹ̀yin ọmọ olóríire. Ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, á yẹ yín, àdúrà náà máa padà gbà. Ẹ lọ kọ́ home fún wọn, kẹ lọ bá mi dà wọ́n sí home. Ẹ lọ bá mi dà wọ́n sí home because they are over 60 years. Ó yẹ kán ti retire, kí náà wá káàkiri? Gbogbo àwọn bàbá 60 níbí, gbogbo àwọn ìyá 60, wọ́n wà ní home o. So àwọn, most especially àwọn bàbá restructuring 93, 96 gbélé, 93 gbé, kọ́ lọ bá mi kó gbogbo wọn sí home, wọ́n máa wà okay. So allow creativity. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Mo kí gbogbo yín o. God bless you all. Ojú òní tì yín. Àní wàrà wa tì. Èmi náà ni mo máa máa dé, ẹ̀yin ni mo máa máa bá láṣẹ Èdùmàrè o. Ẹ ti ń rí mi, ẹ ní rí mi mọ́, kò ní ṣẹlẹ̀ o. Èmi náà ti ń rí yín, mí ní rí yín mọ́. Ọlọ́run ò ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí kankan nu wa. Àríra wa pẹ́pẹ́pẹ́. Many of you, màámi Ọmọlára Sunshine, màámi tó ní flavour, màámi tó beautiful, ẹ̀yin ni màá kọ́kọ́ kiss, tí màá kọ́kọ́ hug báyìí nílẹ̀ káàárọ̀ oòjíire wa tá a bá ti débẹ̀. Lẹ́yìn náà, gbogbo everybody online, màmá ní, "Ah, daddy yẹn máa ń comment o. Ah, mummy yẹn, wọn lè má wo show mi o." Màá kiss every one of you pé thank God we are there already. Ẹ ṣé gan. Bye for now. Bye.